Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 18 nínú oṣù kẹfà ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àjọ tó ń gbógun ti ṣíṣòwò òlú bí kò ti dáa, ẹni tí àjọ EFCC, òun ló ti ráwọ́ tó aṣojú ẹgbẹ́ òṣèlú APC kan tó ń fún àwọn olùdìbò lówó kan lè fi dìbò. Ọmọtọ́lá ti rawọ́ rasẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó láti tètè wá taná wádìí dúkìá rẹ̀ kan eléyìí tí wọ́n bàjẹ́. Ìròyìn ti fi léde pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ráwọ́ tó àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan fún mímáa jí ọkọ̀ gbé ní Kánò. Ìròyìn tún ṣàfiléde ẹ̀ wípé wọ́n ti yọ ẹnìkan kúrò nípò rẹ̀ látàrí ìfipá bánilájọṣepọ̀ eléyìí tó wù níwà. Àwọn ọkọ̀ ńláńlá ló dí ojú òpópónà pa ní Onitsha látàrí bí wọ́n ṣe ní òṣìṣẹ́ àjọ ológun ti orí omi ó yìnbọn sí táyà ọkọ̀ wọn. Ìròyìn ilẹ̀ òkèèrè, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ni wọ́n ti ráwọ́ tó ṣekún ní Philippines fún ẹ̀sùn tó ní ṣe pẹ̀lú líluni ní jìbìtì. Ìròyìn ilẹ̀ òkèèrè bákan náà, Donald Trump ń fọwọ́ sọ̀yà pé òun ṣetán láti tún díje fúnpò ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́dún 2024. Ìròyìn eré ìdárayá, àwọn obìnrin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà méjì ni wọ́n ti mú báyìí tí yóò jẹ́ ara àwọn alábòójútó ìdíje nínú ìdíje ti WAFCON tí ó wáyé nílẹ̀ adúláwọ̀. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Facebook wa Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ tó ń fógun mọ́ ṣíṣòwò òlú rádaràda lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí Economic and Financial Crimes Commission, EFCC, òun ló ti ráwọ́ tó àwọn afurasí kan lónìí eléyìí tó jẹ́ pé ó ń kó owó fáwọn olùdìbò nípínlẹ̀ Èkìtì láti lè fi dìbò nínú ètò ìdìbò gómìnà tó ń wáyé lọ́wọ́ nípínlẹ̀ náà. Àjọ EFCC ló ráwọ́ tó afurasí ọ̀hún tó ń ti àpò owó eléyìí tó ní tó ń fáwọn tí ó fẹ́ dìbò. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé aṣojú tí wọ́n ráwọ́ tó ọ̀hún ló ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tí wọ́n sì ráwọ́ tó ní Ọláolúwa Grammar School tí ń bẹ ní òpópónà Ìlàwẹ̀ ní ìlú Adó Èkìtì tí í ṣe olú ìpínlẹ̀ Èkìtì. Ìròyìn ṣàlàyé pé àjọ EFCC ló ní àwọn kì yóò gbọ̀jẹ̀gẹ́ fúrú àwọn ìwà bẹ́ẹ̀. Bákan náà, ṣáájú ní àjọ tó ń bójútọ́rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí INEC ti ń pagi kìlọ̀ fáwọn tí ń dìbò láti má ṣe gbowó dìbò lọ́wọ́ àwọn olóṣèlú kankan, eléyìí tí fídíò sì ṣàfihàn bí àjọ EFCC ṣe ráwọ́ tó àwọn tọ́rọ̀ kàn.
No, sir, check my phone now.
Ọ́fíìsì mi mo wà.
See, bring here, quick. Oh yeah, come inside. Just come here first. Don't worry. See, hey, come, see, come. Wait, just wait.
See now, with voters, unit 004, track, trace tracking, name of ward, unit number, PCN, Mercy, with all their name and their phone number. Look at it. What are you talking? Look at it. Look at it. Voter with 004 track, voters tracking, with all the numbers. Look at it. A foreign officer in the envelope. Look at it. Look at it. Look at it. Look at it. See the money. Look at it. A foreign officer. Look at it. This one. Hold it. They took it from my pocket. Hold it. Hold it. Hold it. Hold it. This one. Oh, yeah. Which officer are you? See names of people voting. Look at the names. See the names. See people who voted. See their names. See their names here. Hold it. Hold it. Hold it.
Oh, yeah. Madam, hold it. Hold it. Madam, mommy. Dúró. Dúró. Hold, just hold it. No. Open that bag. Open that bag. Open it. Oh yeah. Take him downstairs. Be with her.
No, I'm not part of election here. No, I'm not part of it.
Carry them. Carry them.
Part of what?
No, I'm not. Take this man's bag. Why you holding that bag?
Mama, follow.
I'm not. No, I'm not.
Hold the bag now. She has to
Oga, please,
Hold this guy.
Go down. Go down.
No, don't
See.
Akọ̀ròyìn fún kànnì BGI TV wà níkàlẹ̀ nípínlẹ̀ Èkìtì láti jábọ̀ lórí bí ipò kan ṣe ń lọ níbi ètò ìdìbò sípò gómìnà tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Ẹ gbọ́ làbárè bó ṣe jẹ́ látọ̀dọ̀ Mọ́rírì Rabilà Lawal.
Ẹ káàárọ̀ ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti Nàìjíríà àti àgbáyé. Èyí ni report láti Adó Èkìtì níbi tí governorship election tí ó ti ń lọ lọ́wọ́. A ní ká mú wá fún yín ni. Inú wa dùn pé àwọn INEC staffs wọ́n present ní polling booths at exactly 6:50, and àwọn náà lè rí tí wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ yẹn tí àwọn èèyàn dẹ̀ ti ń dìbò bó ṣe yẹ kán dìbò. Èyí lẹ́yìn ní ballot box and cubic tí wọ́n máa wọlé sí nìyẹn tí wọ́n ti máa tẹ̀ka gẹ́gẹ́ bí ẹni tí wọ́n bá fẹ́ràn àti party tán bá yàn. Àwọn ad hoc staff náà lẹ́ ń rí yẹn, àwọn core members tí àwọn INEC yàn síbẹ̀ láti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Turnout àwọn èèyàn náà dẹ̀ lẹ́ ń rí yẹn tí wọ́n wá dìbò pẹ̀lú àwọn security personnel. Though there is no movement, but at least there are some people exempted láti lè move for safety of the people and on how the election will go smoothly. Ìkànnì BGI TV náà ló lè mú wá fún yín. Ẹ rí bí wọ́n ṣe ń ṣe àwọn paperwork yẹn. Wọ́n máa kọ́kọ́ béèrè PVC. Tí PVC bá ti valid, ẹnìkan ló fẹ́ lọ wọnú cubic yẹn láti lọ cast vote yẹn. It's a good one we're having here in Ekiti. And let me just check to know the area and the polling units. Okay. Here is Ward 10, Unit 30. And I think precisely Awodele Street, that is where it is happening live here in Ado Ekiti. Ìkànnì BGI TV náà ni, and my name is Morire Rebila Lawal. A máa lọ sáwọn polling booth míì náà tí a máa mú àbọ̀ wá fún yín. Ẹ rí pé léyìí wọ́rọ́wọ́ ni, kò sí chaos, kò sí long queue, kò sí delay. This
Ọmọtọ́lá ló ti rawọ́ rasẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú láti tètè dá sí ìṣeni bí kò ti dáa tí wọ́n ṣe sí òun tóun ti bí wọ́n ṣe ba àwọn dúkìá rẹ̀ kan jẹ́.
Látọwọ́ ara àwọn èèkànlẹ́ẹ̀kàn kan ní ìpínlẹ̀ Èkó. Ẹni tó jẹ́ olùdásílẹ̀ fún iléeṣẹ́ tó ń jẹ́ CFL, ìyẹn Alàgbà Láyọ̀ Mọ́tọ́lá, òun ló ti ké sí gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó láti tètè gbégbèsè báyìí lórí àṣẹ kan tí wọ́n ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fúnjọba ìpínlẹ̀ Èkó tó tún jẹ́ kọmíṣánná fẹ́ka ètò ìdájọ́ nípínlẹ̀ náà, Mọ́yọ̀sọ́rẹ́ Onígbàǹjo, tó pa fáwọn kan láti wá wú àwọn dúkìá kan eléyìí tó ń ní sí òpópónà Ìjò. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé òun rọ gómìnà lásìkò yìí láti tètè wá ṣe àwọn ìwádìí tó lọ́rìn lásìkò yìí lórí ẹ̀ kí wọ́n lè fi yanjú lọ́gbọ̀lọ́gbọ̀ eléyìí tó wà nílẹ̀. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kánò ló tún ti bá àwọn tó jẹ́ ayédèrú kan tí wọ́n ń fi ẹrú pera wọn lọ́mọ. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan lọ́wọ́ bà lórí bí wọ́n ṣe ń ṣe ayédèrú fún ìwé ọkọ̀ eléyìí tí wọ́n ń tà jáde fáwọn èèyàn lọ́wọ́ kan. Ìròyìn tún ṣàlàyé ẹ̀ síwájú wípé ń ṣe ni wọ́n máa ń jí àwọn ọkọ̀ kan gbé. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, SP Abdullahi Haruna Kiyawa, òun ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi sóde fóníròyìn. Níbẹ̀ ló ti ṣàlàyé pé àwọn tí wọ́n ráwọ́ tó ọ̀hún ni wọ́n bá àwọn onírúurú àwọn ìwé ọkọ̀ ayédèrú lọ́wọ́ wọn, eléyìí tí iye rẹ̀ jẹ́ bíi 9 níye, tó ń ti ọkọ̀ tí wọ́n tún gbà padà kúrò lọ́wọ́ wọn tí iye rẹ̀ jẹ́ bíi 10. Àwọn ọkọ̀ náà ni wọ́n ti ń dá padà fáwọn onínǹkan lásìkò yìí. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá kì yóò dúró láti máa gbógun tirú ìwà bẹ́ẹ̀ láwùjọ. Àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Anambra, ìròyìn ti fi léde wípé wọ́n ti fọwọ́ òsì júwe ilé fún ẹnìkan tó jẹ́ olóyè kan láti lè lọ rọ́kúnlé fún ẹ̀sùn ìfipábánilòpọ̀ sí ọmọbìnrin ọmọ ọdún 10 kan. Àwọn aláṣẹ agbègbè Umueri níjọba ìbílẹ̀ ìlà oòrùn Anambra òun ni wọ́n gbé ìgbésẹ̀ náà lórí ọmọ 80 ọdún kan tó kọ ẹ̀ ń jẹ́ Vincent Okoye, eléyìí tó fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 10. Ìṣẹ̀lẹ̀ tó wáyé ọ̀hún ni wọ́n ní ó jẹ́ ohun tó tini lójú jọjọ, eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ń ṣe ìwádìí tó lọ́rìn kó tó di pé wọ́n gbé ọ̀rọ̀ náà lọ síwájú ilé ẹjọ́. Ọ̀rọ̀ náà ló ti wà ilé ẹjọ́ tí wọ́n sì ti ń gbẹ́jọ́ lórí ẹ̀ lọ́wọ́. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, DSP Tochukwu Ikenga, òun ló ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ló ń múṣẹ́ ṣe lọ́wọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti ráwọ́ tó kó tó di pé ọ̀rọ̀ rẹ̀ lọ síwájú ilé ẹjọ́, eléyìí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kan tó jẹ́ ti májísírèètì, tí ó sì ń dúró níwájú adájọ́ sọ wípé òun ì tí jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Àwọn ọlọ́kọ̀ ńlá tó jẹ́ ti ọkọ̀ aképo tó ń ti àwọn ọkọ̀ ńláńlá míì òun ni wọ́n ti dí àwọn òpópónà kan pa lórí afárá Niger tí ń bẹ ní Onitsha. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ìwọ́de tó lágbára ló wáyé lágbègbè náà lẹ́yìn ìgbà tó di pé òṣìṣẹ́ iléeṣẹ́ ọmọ ológun orí omi ló ṣe bẹ́ẹ̀ tó fipá gba bí 1,000 lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ ńlá ọ̀hún gẹ́gẹ́ bí owó bọ̀bẹ́, eléyìí tí àwọn ọlọ́kọ̀ tó jẹ́ ọkọ̀ eléjò sì ń fapá jánú lórí ẹ̀. Èyí ló mú kí ìdúró darí kó wáyé lágbègbè náà fún ọ̀pọ̀ wákàtí títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn jọ, eléyìí tí wọ́n sì ń bẹnu àtẹ́lùrú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ nírú àwùjọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti ráwọ́ mú ṣìnkún nílẹ̀ Philippines fún ẹ̀sùn ìlúni ní jìbìtì. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ tá a mọ̀ sí NBI nílẹ̀ Philippines tó ráwọ́ tó ṣekún nípa bí wọ́n ṣe ń ṣe ayédèrú àti ìlúni ní jìbìtì fún àwọn èèyàn ìlú eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó. Àwọn afurasí ọ̀hún ni wọ́n forúkọ wọn léde fóníròyìn gẹ́gẹ́ bí Augustine Onyekachi Nkowachi àti Tozen Samuel Oguntóyè, Chukwueke Joseph Nwokoro àti Christopher Okeke.
Ìròyìn ṣàlàyé pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún ni wọn yóò tó jó lámbá pa níwájú òfin tó ń ti àwọn ìwà ìlú ní jìbìtì eléyìí tí wọ́n ti ń wù sẹ́yìn kó tó di pé ọwọ́ bà wọ́n. Ìròyìn ilẹ̀ òkèèrè lọ́wọ́ kan náà, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump ló tún ti fọhùn sóde lónìí wípé òun tún ṣetán láti tún díje fúnpò ààrẹ lọ́dún 2024 lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Donald Trump ní wọ́n ń fi onírúurú àwọn ẹ̀sùn kankan lórí ohun tó ní ṣe pẹ̀lú mọ̀dàrú láwọn agbègbè kan. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé bóun ti pàdánù ètò ìdìbò sípò ààrẹ lọ́dún 2020 kò lè dín lọ́wọ́ láti má tún ṣe dìde lọ́dún 2024 lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bẹ́ẹ̀ bá gbàgbé, Donald Trump ló pàdánù sọ́wọ́ ẹni tó padà jáwé olúborí nígbà náà lọ́hùn, ẹni tí í ṣe Joe Biden tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́wọ́ yìí. Ìròyìn eré ìdárayá. Ìròyìn ti fi léde pé àwọn obìnrin méjì kan tó jọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti forúkọ wọn léde kún ara àwọn 38 kan tí yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alábòójútó ní àánú àwọn ìdíje eléyìí tí yóò wáyé tó jẹ́ ti WAFCON fún ti ilẹ̀ adúláwọ̀ tàwọn obìnrin. Ìròyìn ṣàlàyé pé Patience Madu àti Agatha Iyore òun lórúkọ àwọn méjì náà tí wọ́n mú láti orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àjọ tó ń bójútọ́rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀ bó ṣe fi léde. Ìròyìn ṣàlàyé pé àwọn wọ̀nyí ni yóò kópa nínú ìdíje àwọn obìnrin tí yóò wáyé nílẹ̀ adúláwọ̀ tá ń pè ní WAFCON eléyìí tí yóò wáyé báyìí. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé lápapọ̀ orúkọ tí wọ́n fi léde lójú òpó ayélujára wọn òun ló ṣàfihàn àwọn 16 tí yóò jẹ́ ojúlówó àwọn tí ó máa bójútó ọ̀rọ̀ bí bọ́ọ̀lù náà bá ṣe lọ àtàwọn 16 míì tí yóò jẹ́ olùrànlọ́wọ́. Bákan náà làwọn mẹ́jọ míì yóò jẹ́ olùrànlọ́wọ́ nínú tó ní ṣe pẹ̀lú àkálẹ̀ fídíò bí bọ́ọ̀lù náà bó bá ṣe ń wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ tẹ̀ ẹ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ fi pé yàrá ìpolówó ọjà wa. Ìrọ̀rùn lọ́bádé. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé àjọ EFCC ráwọ́ tó aṣojú ẹgbẹ́ òṣèlú APC kan tó ń fowó ràbò nínú ètò òdìbò gómìnà nípínlẹ̀ Èkìtì. Mo tún mú wá fún yín pé Ọmọ́tọ́lá rawọ́ sí gómìnà ìpínlẹ̀ Èkó Sanwó-Olú láti wá dá sí wàhálà tó wà nílẹ̀ lórí bí wọ́n ṣe wó àwọn ilé dúkìá rẹ̀ kan. Mo tún mú wá fún yín wípé àwọn mẹ́ta kan lọ́wọ́ ti bà látàrí bí wọ́n ṣe ń ṣe ìwé ayédèrú ọkọ̀. Mo tún kà á fún yín wípé wọ́n ti yọ ọkùnrin kan kúò nípò oyè rẹ̀ tó wà látàrí ìfipá bá ọmọdé kan lò pọ̀ tó wù níwà. Lọ́wọ́ kan náà lẹ́rìí gbọ́ wípé àwọn ọlọ́kọ̀ ejò ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n dí òpópónà pa láti fi èròǹgbà wọn hàn dé lórí bí ọmọ ológun kan ṣe yìnbọn sí táyà ọkọ̀. Mo tún kà á fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè pọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́rin kan ni wọ́n ti ráwọ́ mú ṣìnkún nílẹ̀ Philippines lórí ẹ̀sùn ìlúni ní jìbìtì. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà, ẹ̀ tún rí gbọ́ wípé Donald Trump ló ti fọhùn sóde pé òun tún ṣì ń ní lọ́kàn láti díje fúnpò ààrẹ lọ́dún 2024. Mo kà á fún yín nínú ìròyìn eré ìdárayá pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà obìnrin méjì ni wọ́n ti mú kún ara àwọn 38 tí yóò kópa gẹ́gẹ́ bí alábòjútó fún ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tàwọn obìnrin tó ń pè ní WAFCON tilẹ̀ adúláwọ̀. Èyí ló pin ìròyìn àgbáyọ àfúntilédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́tún pè mí, ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know Going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.